Ẹ mọ́ jíire lòpó lé o, àfìrìmọ́ jíire ní sàárẹ̀ o. Ọmọ ọmọgbẹ̀yìn náà ti jíire bílẹ̀ lọ́ba wà ní owó òde wòde ikú lé lọ́ba wà ní ọwọ́ dẹ̀dẹ̀. Ọmọ ọmọgbẹ̀yìn o, Adéwálé bí ara lọ́ba wà ní wọ́n kọ́kọ́ léwọ́ ọdún ẹ̀ ló wọlé dé. Ọkọ Olúwa tóyìnbó gbóhùn mi ọdí ìdí arọ láwùwọ mo wá bá ọ̀dà sọdún. Ọkọ ọdún, ọkọ ọdún, ọkọ àmórígbé ọdún níre níre là sọ̀rọ̀ àtàrí ojú re náà fi wọ́ ọmọ tuntun. Ìrè owó kó wá rí, ìrè ọmọ kó wá rí. Ìrè àìtètè níjáde láyé tí ṣe balẹ̀ ọ̀rọ̀ kó wá rí tọmọtọmọ nífẹ̀lẹ́ yìí dágbére fáyé. Adéwálé o, Olúwàgbénga, àyájọ́ ọjọ́ bí rẹ lò ní jẹ́ aya ló rán mi wá bí. Olúwatóyìn ló ní mọ kì í ní gbèjègbèjọ, ó lọ nínú rẹ̀ ó sì lọ́kàn wọn rè. Ó ní wọ́n lè jìká tí ó jaṣọ ó jábọ́ ní kí ọ bí ológun kẹ́kẹ́. Rosemary ní kí ọ bí ọlọ́gbọ̀n ọba àbàjá, ó ní kí ọ ní gbèjègbèjọ, ó ní kí ọ bí wọ́n ti kọ́ba kú ọdún. Bámi àgbàlagbà òye ọkọ àmórígbé ọdún ọdún ayọ̀ ń lọ sí ìmọ̀ṣẹ́. Orí oníjọ́ sọmọnù nígbà kankan rọ gbogbo tí dùn ọ́ nínú Ọlọ́run oníjó pa ọ́ lẹ́kún. Ọ̀yà ọ̀rà ọ ní kọjú jáde láyé ọkọ ọdún ọkùyè dùn ìkònà ní kò ọ́ ní kò kùnà adùn ní ó gbẹ̀yìn ọ̀rọ̀ mo bá ọ dá sọ́dún. Adéwálé o, lónìí wọ́n mọ̀ pé ọ ní gbèjègbèjọ ìlọ́wọ́yá òdìlé àwọn bàbá tó bí ọ ní ọmọ. Ilé ọmọ olówó ṣòwò birikiti, ọmọ ẹlẹ́yìn kùlé Adéwúre, ọmọ ẹlẹ́yìn kùlé Adésọ̀rọ̀ wúyẹ́wúyẹ́. Òṣè òkè jẹ́ ń dàbí Oníkòyí, ọbalú ayé kọjá ríre bára wa ṣe. Ọmọ akẹ́rù márùn, ọmọ àtẹnigbọ̀lá, ọmọ àtẹnigbọ̀rẹ́, ọmọ afíjú wọjà wọn rìn gbẹ̀ǹdẹ̀kẹ̀ gbẹ̀ǹdẹ̀kẹ̀ gbẹ̀ǹdẹ̀kẹ̀. Adéwálé o, ọ̀bùn wọn wọjà wọn pàṣẹ ọ̀sẹ̀ ọ̀bùn ní òun rẹ̀rù àfíjú wọlé nílé bàbá tó bí ọlọ́mọ ni. Ńlẹ́dàkùn mọ̀dá gọ̀jọ̀gọ̀jọ̀ Oǹdó ẹ̀gìn lé ọmọ arẹ́yìn jàjà ògùn sẹ̀ tún ti dé. Oǹdó jàjà ẹlẹ́yin oníjàjà mọ́ ọ̀jàjà làwọn mọ̀ pé yín bó bá dọ̀la ọmọ arẹ́yìn jàjà ògùn mo ní sẹ̀ tún ti dé. Oǹdó kan ìlà méjì, Oǹdó méjì ìlà mẹ́rin, Oǹdó mẹ́ta ìlà mẹ́fà. Ilé ọmọ amúpẹ́lẹ́ sojú sóge mọ́ gbọ́dúndún ẹnu mi ọkọ ọdún. Ọkùnyẹ̀dùn àyà ló rán mi wá bí. Ẹ wá ní yàrá yín, ìfẹ́ tó so yín pọ̀ Ọlọ́run níjó já lágbára Ọlọ́run ọba. Bó bá dọdún ìlà ìlà àgbo, bó bá dọdún ìkàn ìkàn onísàkà ìwọ̀. Ọdún òní kọdún ká má lè rọ́mọbì lórí àtẹ ọ nífìgbà kankan yọ sọnù lágbára Elédùmarè ọba. Ọmọ bí ọbẹ̀ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ á sì mọ́ bẹ́ẹ̀ náwó. Ọ̀wá ní báwọn náà jà wérewére, ọ ní báwọn náà jà wàràwàrà. Ọdọọdún ní lásán lógúnlógún, ọdọọdún ní kànṣó lọ́gbọ̀n lọ́gbọ̀n. Bó bá di níwòyí àmọ́dún kọ́ ti ilé nínú owó, nínú ọlá, nínú ara líle ni. Ọ níṣe tí ọ níṣe tẹ́. Ikú oníjọ́mọ̀ gbà lọ́wọ́ rẹ̀, àìsàn tí sẹ́ gbajúmọ̀ ọmọlé Ọlọ́run wà níjó ṣe ọ́. Adéwálé ọkọ Rosemary, iléeṣẹ́ rẹ̀ oníjóná nírẹ̀lẹ̀ ọ́ sì mọ̀gá ni. Òjòjò oníṣòwò kó má lè nàjà kòkòkò làrọ̀ tá lè ọ níṣàìsàn láéláé. Yóò mọ̀ ju ọ ṣe ni ọ níṣe tí ọ níṣe tẹ́. Ayé òní bọ́ sọnù lọ́wọ́ rẹ̀, báyé bá bọ́ lọ́wọ́ ẹni ọ̀dẹ ńlá àdì. Ọdún kan làwọ̀ tọrọ tí ṣe ló gbà ọdún láyé kọ́ ọpẹ́ bí ewé mọ́pẹ́ kọ́ dàgbà bí ara òwúrọ̀. Ọtí ṣọdún eléyìí iná bó bá tún dà mọ́dún kájọ fà ikú dẹ́gbẹ́ ra ni ọ níṣẹ́ léyìí tọkọ ṣubú. Ọdún ayọ̀ ń lọ sí ìmọ̀ṣẹ́ lágbára Ọlọ́run ọba.